Bá nílò ìmúláradá, tá a fẹ́ gba Ọlọ́run gbọ́ fún ìmúláradá, a nílò láti gbọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìmúláradá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa, ẹ sì gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí pé àgbogbo ìgbà tí a bá pé láti gbọ́ ọ̀rọ̀ yín, láti ṣe kíkọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ yín, ni ẹ máa ń fi òye ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà lónìí wípé ẹ fún wa ní ọgbọ́n àti ìmọ̀ nínú ọ̀rọ̀ yín. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní etí, ẹ jẹ́ kí ìṣípayá ọ̀rọ̀ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ kó yí ayé wa padà, ká gba okun àti agbára láti lè rìn nínú ìfẹ́ yín tí ó pé, tí ó sì ṣe déédéé. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 14. A parí ẹ̀kọ́ wa sí ẹsẹ̀ 7 nínú ẹ̀kọ́ tó kọjá. Ní báyìí, nínú ẹ̀kọ́ yìí, a fẹ́ ṣàlàyé ẹsẹ̀, ìyẹn ni pé ìṣe àwọn Àpọ́stélì orí 14, yẹn ni orí 14. A ó nínú ẹ̀kọ́ yìí, a ó ṣàlàyé ẹsẹ̀ 8 sí 10. A fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ ìyanu, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ tí à ń sọ yìí nìyẹn. Ó ní ọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu kan ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló sì wà tó yẹ pé a lè kọ́ nípasẹ̀ iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn. Ìyẹn ni láti orí ìkẹjọ sí orí, láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10, ìyẹn ni Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 14, ìyẹn ni Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 14, orí 14 láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10. Ó ní pé ọkùnrin kan sì jókòó ní Listra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá, tí kò rìn rí. Ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀, ẹni nígbà tí ó tẹjú mọ́ ọn, tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá, ó wí fún un ní ohùn rara pé, dìde, dúró sánsan ní ẹsẹ̀ rẹ. Ó sì fò sókè, ó sì ń rìn. Níbẹ̀ yẹn, a ó rí i pé Ọlọ́run lo Pọ́ọ̀lù láti ṣe iṣẹ́ ìyanu, láti mú arọ, ẹni tó yarọ láti inú ìyá rẹ̀, ẹni tó jẹ́ pé kò rìn rí, láti fún un ní okun láti sìn. Ẹ já wo àwọn nǹkan kan tá a lè kọ́ níbẹ̀ yẹn. A sọ pé nínú ìwòsàn, ìgbà mìíràn wà tó jẹ́ pé ìgbàgbọ́ ẹni tí yóò gba ìwòsàn ṣe pàtàkì. Ìgbà mìíràn sì wà tó sì jẹ́ wípé láìsí ìgbàgbọ́ a lè gba ìwòsàn. Torí pé Jésù Kristi máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe gbogbo ìgbà, tó bá mú àwọn èèyàn lára dá, ìgbà míì ó lè sọ wípé ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Àpẹẹrẹ tí a máa ń tọ́ka sí jù nínú eléyìí, ó ní ìwé Mark orí 5, ìyẹn ní ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀. Ó wà nínú ìwé Matthew orí 8 náà. Nítorí náà, níbẹ̀ nǹkan tá a rí tó jẹyọ nínú ìtàn obìnrin yẹn, ó ní wípé ó ní ìgbàgbọ́, àti pé nípa ìgbàgbọ́ rẹ̀, ó fi ìgbàgbọ́ rẹ̀ hàn nípa ìgbésẹ̀ tó gbé. Kí ni ìgbésẹ̀ tí obìnrin yẹn gbé? Ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ Kristi. Kò ń ṣe pé ó fọwọ́ kàn nìkan wípé ó kàn déédé fọwọ́ kàn, ṣùgbọ́n ìgbàgbọ́, nítorí ìgbàgbọ́ tó ní, ìgbàgbọ́ tó ní ló tì í láti gbé ìgbésẹ̀ yẹn. Nítorí náà, ẹnikẹ́ni tó bá jẹ́ wípé ó gbé ìgbésẹ̀ kan náà pẹ̀lú obìnrin yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé kò ní ìgbàgbọ́ kan náà tí obìnrin yẹn fi gbé ìgbésẹ̀ tó gbé yẹn, kò ní rí irú nǹkan kan náà, irú ìwòsàn tí obìnrin yẹn rí gbà kò ní rí gbà, nítorí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó mú wọn fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tiẹ̀ sọ fún wọn ní pé orí ọ̀pọ̀lọpọ̀ ń báyìí tó ń fi ara nù ọ́ níbí báyìí, tó ń fi ara gún ọ, tó ń fi ara nù ọ́, ó sì wá sọ wípé ta ló fọwọ́ kàn mí? Nítorí pé ìfọwọ́kàn tóbìnrin yẹn yàtọ̀, ìfọwọ́kàn tó jẹ́ wípé láti ní ìgbàgbọ́ ló ti wá ni. Nítorí náà, kò ń ṣe nǹkan tí obìnrin yẹn ṣe ló ṣe pàtàkì bí kò ṣe nǹkan tó wà lọ́kàn rẹ̀. Kí ni nǹkan tó wà lọ́kàn rẹ̀? Ó ní ìgbàgbọ́. Nítorí náà, èèyàn lè gba iṣẹ́ ìyanu tàbí ìwòsàn nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ máa fi hàn wá nínú ẹ̀kọ́ yìí àwọn ibi tó jẹ́ wípé nípa ìgbàgbọ́ Wọ́n gba ìwòsàn. Àwọn ibi tó sì jẹ́ wípé wọ́n gba ìwòsàn lóòótọ́ lóòótọ́ kò sì gbàgbọ́, nítorí pé Ọlọ́run náà àṣeyìí òwú lọ́lọ́run náà. Àbẹ́mọ̀ nǹkan tó ara nǹkan tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run ó ní pé àṣeyìí òwú ni. Nínú èdè Gẹ̀ẹ́sì a ó ní pé God is sovereign. Ìyẹn ni pé àṣeyìí òwú lọ́lọ́run. A kò sẹ́ni tí ó bá wíjọ́ wípé ó ṣe ṣe báyìí, wípé bó ló ṣe béèrè ìgbàgbọ́ lọ́wọ́ ẹni báyìí, tó sì wá jẹ́ pé ẹni báyìí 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 ó béèrè ìgbàgbọ́ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá wù lọ́lọ́run ló ṣe, ẹlẹ́dàá lọ́lọ́run kò ń ṣẹ̀dá. Nítorí náà ẹ̀já fìyẹn lẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ wa ò ní láti mọ̀ nǹkan yẹn nípa Ọlọ́run, nítorí pé nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, ó gba àwọn ènìyàn láàyè láti kọ wọ́n sílẹ̀ nínú Bíbélì. Nítorí náà iṣẹ́ wa ni láti kà, láti wò wípé kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìwòsàn. Òun ni wípé ó ṣeé ṣe kéèyàn gba ìwòsàn nípa ìgbàgbọ́. A sì rí àwọn ìgbà tó jẹ́ wípé a kò sí ìgbàgbọ́ síbẹ̀ ìwòsàn wà. Ṣùgbọ́n tá a bá padà sí inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 14 tá à ń kà, àtàwọ̀ àpẹẹrẹ ìwòsàn tó ṣẹlẹ̀ láti ọwọ́ Pọ́ọ̀lù yìí, a rí pé ìgbàgbọ́ wà ńbẹ̀. Ìgbà yẹn ni ìgbàgbọ́ ẹni tí ó gba ìwòsàn, nítorí pé ìgbà míì wà tó yẹ pé ìgbàgbọ́ wà ńbẹ̀, ṣùgbọ́n kò ìgbàgbọ́ yẹn ò ń ṣe ìgbàgbọ́ ẹni tó gba ìwòsàn. Ìgbà míì wà tó yẹ pé ìgbàgbọ́ àwọn tó jẹ́ wípé wọ́n ń gba Ọlọ́run gbọ́ tí ọ̀rọ̀ yẹn kàn ní. Àti rí bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn ènìyàn náà gbàgbọ́ fún ẹ alárùn ẹ̀gbà tí wọ́n gbé wá sọ́dọ̀ Jésù. Bíbélì sọ pé nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, kò ń ṣe ìgbàgbọ́ aláìsàn, ìgbàgbọ́ àwọn tó gbé wá ló ń sọ. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé ní ẹlòmíì a lè lo ìgbàgbọ́ wa, a lè lo ìgbàgbọ́ wa láti gba ìwòsàn fún ẹni yẹn. Ó ṣeé ṣe àṣàrí àpẹẹrẹ bẹ́ẹ̀ tí a fi hàn wá ní ìsìn. Ṣùgbọ́n níbí báyìí ìgbàgbọ́ tá à ń sọ yìí, ìgbàgbọ́ ẹni tó fẹ́ gba ìwòsàn ni. Ẹ jẹ́ á tún bẹ̀ yẹn kà. Tí a bá wo ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní kí ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀, ẹni nígbà tí ó tẹjú mọ́ tí ó sì rí i pé òun ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ìyẹn ni pé Pọ́ọ̀lù ló tẹjú mọ́ ẹni yẹn. Pọ́ọ̀lù wá wòye wípé ah, ẹni tí mò ń wò yìí, ẹni ìní ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Nítorí náà nígbà tí Pọ́ọ̀lù pàṣẹ wípé dídé kí ó sì máa rìn, tó sọ fún yẹn, ìgbàgbọ́ Pọ́ọ̀lù àti ìgbàgbọ́ ẹni tó fẹ́ gba ìwòsàn ló jọ ṣiṣẹ́ papọ̀ láti fún ẹni yẹn ní ìwòsàn. Nítorí pé Pọ́ọ̀lù ti rí i pé ẹni tí mò ń wò yìí, mo wòye pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Nítorí pé nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn pé ó wòye pé, ẹ jẹ́ n tún kà, ó ní pé ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀, ẹni nígbà tí ó tẹjú mọ́ tí ó sì rí pé nígbà tí ó sì rí pé òun ní ìgbàgbọ́ fún ìmúláradá. Eléyìí ló ń sọ fún wa wípé tá a bá ń sọ nípa ìgbàgbọ́, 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 ẹ̀kọ́ kan wà tó yẹ kí a rí kọ́ ń bẹ̀ yẹn. Ṣe rí ìgbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi nǹkan téèyàn bá ń gba Ọlọ́run gbọ́ fún. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ Kristi láti di onígbàgbọ́, tá a di ọmọ Ọlọ́run, tá a di Kìrìsìtẹ́nì, kí irú ìgbàgbọ́ wo la ní nígbà yẹn? Ìyẹn ni ìgbàgbọ́ fún kí ni o? Fún ìgbàlà. Ìgbàgbọ́ fún ìgbàlà. Irú ìgbàgbọ́ yìí ó ní ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8 ń sọ, tó ń sọ wípé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Irú ìgbàgbọ́ yẹn ló ń sọ yẹn ni ìgbàgbọ́ fún ìgbàlà. Ó nìyẹn, ìgbàgbọ́ fún ìgbàlà kò ń ṣe nǹkan kan náà pẹ̀lú ìgbàgbọ́ fún ìwòsàn tàbí ìgbàgbọ́ fún ìmúláradá. Ìgbàgbọ́, nítorí náà ìgbàgbọ́ tó wà tó pé ìgbàgbọ́ fún ìmúláradá. A sọ wípé irú ìgbàgbọ́ méjì péré tó wà lélẹ́yìí kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. À ń sọ wípé ohunkóhun téèyàn bá fẹ́ lèèyàn ó gba Ọlọ́run gbọ́ fún. Nítorí náà ká sọ pé ìpèsè lèèyàn ń fẹ́ nísìnyí, a ó ní ìgbàgbọ́ fún ìpèsè. Ká sọ pé ìtúsílẹ̀ là ń wá, a ó ní ìgbàgbọ́ fún ìtúsílẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn wá ìgbàlà, kí la ní? A ní ìgbàgbọ́ fún ìgbàlà. Ṣùgbọ́n kẹ́ ẹ tó lọlé, ẹ máa wò ó. Ṣé ẹ mọ̀ wípé ìgbàgbọ́ fún ìgbàlà yìí ó ní ọ̀nà tó fi jẹyọ? Báwo ló ṣe jẹyọ? Nítorí pé a gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, a gbọ́ ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run tí Jésù Kristi mú wá, a sì gbàgbọ́ nínú ẹ̀. Níwọ̀n ìgbà tá a ti gbọ́ ọ̀rọ̀ yẹn, tá a gba ọ̀rọ̀ yẹn gbọ́, kí la ní? A ní ìgbàgbọ́ fún ìgbàlà. Nítorí náà Ọlọ́run ti ṣe ìpèsè ìgbàlà nípa oore ọ̀fẹ́, ṣùgbọ́n ìgbàlà yẹn wá di tiwa Nítorí wípé a ní ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn, wípé lóòótọ́ lọ́lọ́run ti pèsè oore ọ̀fẹ́ rẹ̀. Òun ló sọ wá di ẹni ìgbàlà. Nítorí náà, tá a bá nílò ìmúláradá, tá a fẹ́ gba Ọlọ́run gbọ́ fún ìmúláradá, a nílò láti gbọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìmúláradá wípé lóòótọ́ lọ́lọ́run múni láradá. Tá a bá gbọ́ tí ọ̀rọ̀ náà kalẹ̀ lọ́kàn wa, kí ni nǹkan tá a ní? A ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run láti wò wá sàn tàbí láti mú wa láradá. Hallelujah. Níbí báyìí, ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Ǹjẹ́ ẹni gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni. Ẹ̀já tuntun ẹsẹ̀ kẹsàn-án yẹn kalẹ̀ ẹ̀kan sí i. Ó ní ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀. Ó ní ó gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀. Nítorí náà, kò déédéé rí ìgbàgbọ́ he. Kò ń ṣe pé ó kàn déédéé jókòó wípé ah, màá sì gbàgbọ́, mi ò ní ṣiyèméjì o, màá gbàgbọ́. Rárá, kò ń ṣe bí èèyàn ṣe ń gbàgbọ́ nìyẹn. Kò ń ṣe bí ìgbàgbọ́ ṣe ń wọ ọkàn èèyàn nìyẹn. Èrò ọkàn lásán nìyẹn téèyàn wá sọ pé màá sì gbàgbọ́, tàbí ìgbà pé bóyá èèyàn kàn ń sọ orí kunkun nìyẹn pé ah, mi ò ní jẹ́ kí àyè, mi ò ní ṣiyèméjì, mi ò ní jẹ́ kí àgbàgbọ́ jọba lọ́kàn mi, mi ò ní jẹ́ kí iyèméjì ó gbòòrò lọ́kàn mi, kó gbilẹ̀ lọ́kàn mi. Ìrònú àtorí kunkun lásán nìyẹn. Ẹni tó bá ń wá ìgbàgbọ́ yóò gbọ́ ọ̀rọ̀, yóò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé Bíbélì sọ fún wa wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló mú ìgbàgbọ́ wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ibi tí wọ́n bá ti sọ wípé Jésù Kristi, tí wọ́n bá ti sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, wọ́n á sọ wípé Jésù Kristi ó ń wàásù, ó ń ṣe kíkọ́ni, ó sì ń ṣe ìmúláradá. Nítorí wípé wọ́n ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ wà nínú wọn, nípa bẹ́ẹ̀ ìmúláradá ó jẹ́ tiwọn. Ẹ já tẹ̀síwájú, ẹ já padà síbi tá à ń kà yẹn. Àwọn nǹkan kan wà tí mo sọ pé máa fi hàn wá ká tó parí ẹ̀kọ́ tòní yìí. Nítorí náà, mo fẹ́ mú ìlérí mi ṣẹ pé máa fi hàn wá nípa àìwòsàn àti ìgbàgbọ́. Mo sọ wípé ìgbàgbọ́, àmọ́ sọ wípé ìgbà mìíràn wà tó jẹ́ wípé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìwòsàn. Nítorí náà, tó tá bá ń sọ nípa ìwòsàn, ẹ já sọ nípa ìwòsàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n nílò ìwòsàn. Ìwòsàn, ìwòsàn. A rí ìgbà tó jẹ́ pé ìwòsàn tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́, àbí tó jẹ́ pé ìgbàgbọ́ ṣe pàtàkì láti gba ìwòsàn. A sì rí ìgbà tó jẹ́ pé kò pọn dandan, tó jẹ́ pé ìgbàgbọ́ kò pọn dandan. A rí àwọn ìgbà bẹ́ẹ̀ náà. Ẹ já wo ti ìgbàgbọ́ yìí, àwọn ìgbà tó jẹ́ pé ìgbàgbọ́ jẹyọ nínú ìwòsàn. Ẹ já wo ìwé Matthew orí 8, ìwé Matthew orí 8, Matthew orí 8. Ká wo ẹsẹ̀ yẹn ní orí 8, Matthew orí 8, ẹsẹ̀ 7 sí 13, ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 13. Ó sọ ń bẹ̀, ó ní wípé Jésù sì wí fún un pé èmi ń bọ̀ wàá mú un lára dá. Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé Olúwa, èmi kò yẹ ní tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ sáàlì èmi, èmi sì ní ọmọ ogun lẹ́yìn mi. Mo wí fún ẹnìkan pé lọ, á sì lọ, àti fún ẹnìkejì pé wá, á sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, á sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ó ń tọ̀ lẹ́yìn pé lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò ti ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá, wọ́n á sì bá Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù jókòó ní ilẹ̀ ọba ọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba lè a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ lé ẹkún àti ìpayín keke yóò gbé wà. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé máa lọ, bí ìwọ ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí náà. A ó rí i pé níbẹ̀ yẹn, ìgbàgbọ́ ọkùnrin tá à ń sọ, ìbálògùn ọ̀run tá à ń sọ yẹn, tí ò tiẹ̀ ń ṣe Júù, Ó ní í ṣe pẹ̀lú ìwòsàn ọmọbìnrin rẹ̀. Ìyẹn ni pé ó gbàgbọ́ fún ọmọbìnrin rẹ̀. Nípa bẹ́ẹ̀ ọmọbìnrin rẹ̀ rí orí ìwòsàn gbà. Ẹ já lọ sí ìwé Matthew yẹn. Ìwé Matthew yẹn, orí 9, ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22, orí 9 ẹsẹ̀ 22. Ó ní pé nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà, ó rí i pé ọmọ ó wí pé, ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. A sì mú ọmọbìnrin náà láradá ní wákàtí kan náà. Ìyẹn ni ọmọbìnrin onísun ẹ̀jẹ̀ ní à ń sọ bẹ́ẹ̀. A rí i pé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìmúláradá ọmọbìnrin yẹn. Ẹjá sì dúró sí ìwé Matthew yẹn náà ni o. Ìwé Matthew orí 15 báyìí yẹn ní orí 15, orí 15, ẹjá wo ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, orí 15 ẹsẹ̀ 28. Ó ní nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ lára dá ní wákàtí kan náà. A ó rí i pé bẹ́ẹ̀ yẹn, a rí i pé ìgbàgbọ́ ẹni yẹn náà gbàgbọ́ fún ọmọbìnrin rẹ̀. Nípa bẹ́ẹ̀ ó gba ìmúláradá. Ẹ já lọ sínú ìwé Máàkù ní báyìí. Ẹ já lọ sí Máàkù orí 2, Máàkù orí 2, ẹsẹ̀ 5. Máàkù orí 2 ẹsẹ̀ 5. Ó ní pé nígbà tí Jésù sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Níbẹ̀ yẹn, kí ni nǹkan tí Jésù Kristi rí tó fi ṣe ìwòsàn fún ẹni yẹn? Nítorí pé wọ́n gbàgbọ́. Bíbélì sọ pé ó rí ìgbàgbọ́ wọn, yẹn ni pé ó rí ìgbésẹ̀ tó yẹ pé wọ́n gbé látàrí ìgbàgbọ́ tí wọ́n ní, yẹn ni pé ìgbésẹ̀ tó fi hàn wípé lóòótọ́ ni wọ́n gbàgbọ́. Nítorí náà níbẹ̀ yẹn a rí pé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìwòsàn tí wọ́n gbà. Ẹjá ka orí 5 ìwé Máàkù kan náà yẹn, Máàkù tá wà yẹn. Ẹjá lọ sí orí 5 ẹsẹ̀ 34, ìyẹn ni ẹsẹ̀ 34, orí 5 ẹsẹ̀ 34. Máàkù orí 5 ẹsẹ̀ 34. Ó ní pé ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. A ti kà yẹn náà nínú ìwé Mátíù orí 9, torí pé obìnrin onísun ẹ̀jẹ̀ náà ló ń sọ ń bẹ̀ yẹn. Ẹ já lọ sí ìwé Máàkù orí 10, Máàkù orí 10 ẹsẹ̀ 52, yẹn ní ẹsẹ̀ 52, orí 10 ẹsẹ̀ 52. Ó sọ pé ó ní pé Jésù wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn lé ọ̀nà. Níbẹ̀ yẹn a rí i pé afọ́jú nìyẹn, afọ́jú ló gba ìwòsàn nítorí kíni o? Nítorí ìgbàgbọ́. Gbogbo nǹkan tí à ń rí nínú gbogbo ibi tá à ń kà yìí, ó ń fi hàn wá wípé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìwòsàn. Àwọn ibi tó jẹ́ pé ìgbàgbọ́ àwọn tí wọ́n gba ìwòsàn tàbí ìgbàgbọ́ àwọn tó jẹ́ pé wọ́n wá gba ìwòsàn fún ẹlòmíràn, òun ló ní í ṣe pẹ̀lú agbára Ọlọ́run tó jẹ́ pé wọ́n fi rí ìwòsàn yẹn gbà. Àwọn àpẹẹrẹ yẹn là ń fi hàn wá nínú Bíbélì báyìí. Ẹ já tó ń lọ wo ìwé Lúùkù orí 10, orí 7, Lúùkù orí 7, Lúùkù orí 7, orí 7 ẹsẹ̀ 50, yẹn ni ẹsẹ̀ 50, orí 7 ẹsẹ̀ 50. Ó ní ó sì dáhùn wí fún obìnrin náà pé, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ ní àlàáfíà. Ẹ já tún wo Lúùkù orí 17, orí 17, Lúùkù orí 17, káka ẹsẹ̀ 19, yẹn ní orí 9 ẹsẹ̀ 19, Luke 17 orí ẹsẹ̀ 19. Ó sì wí fún un pé, dìde kí o máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Nítorí náà gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tá a ti kà yìí, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù ní gbogbo ẹ̀. Síbẹ̀ Jésù sọ nípa ìgbàgbọ́ àwọn tó mú láradá tàbí ìgbàgbọ́ àwọn tó yẹ pé wọ́n gba ìmúláradá fún ẹlòmíràn, fún ojúlùmọ̀ wọn. Ṣùgbọ́n kò ń ṣe ìgbà kan báyìí, kò ń ṣe gbogbo ìgbà náà ni ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìmúláradá. Ìgbà míì wà tó jẹ́ pé ìmúláradá wà, ṣùgbọ́n tó jẹ́ pé kò ń ṣe dandan pé ẹnikẹ́ni gbàgbọ́, tó kàn jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ eléyìí, ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì méjì nínú eléyìí tó ní í ṣe pẹ̀lú eléyìí. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 5, Jòhánù orí 5, a ó ka ẹsẹ̀ 6 sí 7. Jòhánù orí 5 ẹsẹ̀ 6 sí 7, 8, ẹsẹ̀ 6 sí 8. Ó ní pé bí Jésù sì ti rí ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá a lóhùn wípé, Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà.
Bí èmi bá ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà láradá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi ló ń béèrè wípé, ǹjọ́ fẹ́ ká mú ọ láradá? Ọkùnrin tó jẹ́ pé bí amúkùnrin àbí adẹ́tẹ̀ tó wà ní bí adágún omi yẹn. Jẹ́ ìdáhùn ọkùnrin yẹn kò fi hàn fún Jésù wípé ẹni yẹn gbàgbọ́, wípé ẹni yẹn gbàgbọ́ wípé, ah, mo gbàgbọ́ o, ó yá, bí àwọn yòókù tó yẹ pé a ti kọ́kọ́ kà lábẹ́ ibi tá a ti sọ wípé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìmúláradá. Gbogbo nǹkan tó ti ẹ̀ ń sọ bí ìgbà tí èèyàn bá kàn ń ṣe awuyewuye bí ẹni tó ń complain ni wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbàkigbà tí áńgẹ́lì bá wá rú omi, mi ò ní ẹnikẹ́ni tí ìbá gbé mi lọ síbẹ̀. Ó kàn ń ṣe awuyewuye, ṣùgbọ́n kò ń ṣèbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ènìyàn. Ó ní àǹfààní nípa àdáhùn rẹ̀ láti fi ìgbàgbọ́ rẹ̀ hàn Jésù tó ẹ́ pé ó ní ìgbàgbọ́ ni. Nítorí náà kò ní gbàgbọ́. Síbẹ̀ a rí i pé ó ṣe kí ni, ó gba ìwòsàn. Tá bá wo ẹsẹ̀ kẹjọ, Jésù sọ, ó ní pé dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nítorí náà kò ń ṣe gbogbo ìgbà ní ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ìwòsàn. A tún wo àpẹẹrẹ ẹlòmíì. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta. Ká tún wo àpẹẹrẹ ẹlòmíì tó jẹ́ pé ó gba ìwòsàn ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ ò ní í ṣe pẹ̀lú ìwòsàn yẹn. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta, tá bá kà láti ẹsẹ̀ ìkíní, ó ní pé ǹjẹ́ Pétérù àti Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí máa ń gbé àti a máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí a ń pè ní dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù àti Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹ́jú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Ó sì fiyèsí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé dìde. Ní ojú kan náà ẹsẹ̀ rẹ̀ àti eegun kókósẹ̀ rẹ̀ sì mókun. Níbẹ̀ yẹn a ó rí i pé ẹni tó gba ìwòsàn yẹn ò ní gbàgbọ́. Nítorí pé nígbà tó Bíbélì sọ pé ó ń wò wọ́n, ó ń wò bóyá òun lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. A ti rí àwọn oníwàásù tó jẹ́ pé wọ́n sọ fún wa wípé nígbà tí ẹni yẹn ń wò wọ́n wípé Bíbélì ò sọ wípé láti rí owó gbà lọ́wọ́ wọn, wípé ó nǹkan tó sọ ni wípé láti rí nǹkan kan gbà, wípé nítorí náà ẹni yẹn nígbàgbọ́ wípé ó fẹ́ gba ìwòsàn lọ́wọ́ wọn ni. Rárá o, kò ń ṣe bá a ṣe ń túmọ̀ Bíbélì nìyẹn. A máa ń túmọ̀ Bíbélì láti lo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn ni context. Nínú context yẹn, nínú ìṣẹ̀lẹ̀ yẹn, kí ni nǹkan tá a rí? Ní ẹsẹ̀ kejì wọ́n ti sọ fún wa wípé ìdí ẹ̀ tí wọ́n fi gbé ọkùnrin amókun yẹn sí ẹnu ọ̀nà yẹn ni láti máa ṣe agbe yẹn, láti máa tọrọ owó. Nínú èdè wa sọ pé ẹni tó ń tọrọ báárà. Nítorí náà oníbàárà lọkùnrin yẹn, ọkùnrin yẹn ń tọrọ owó ń bẹ̀ ni. Nígbà tí Bíbélì sọ pé ó ń wò wọ́n ike bóyá òun lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn, ó ń wò wọ́n bóyá wọ́n lè fún un lówó ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Pétérù ọkọ dá lóhùn, kí ni Pétérù ọkọ sọ? Ó ní pé wúrà àti fàdákà èmi ò ní. Ìyẹn ni pé nǹkan tó ń retí ipò fẹ́ gbà lọ́wọ́ wa àní o, ṣùgbọ́n nǹkan kan wà tá a ní tí ò ṣeé fojú rí. Ó ní pé ní orúkọ Jésù Olúwa wa, ó ní pé dìde kí o sì máa rìn. Ó sì dìde, ó bẹ̀rẹ̀ sí rìn. Nítorí náà níbẹ̀ yẹn a rí pé agbára Ọlọ́run ṣiṣẹ́, síbẹ̀síbẹ̀ kò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ ẹni tá a fẹ́ wòsàn. Nǹkan kókó tí mo fẹ́ fàyọ nínú ẹsẹ̀ yẹn nìyẹn. A sọ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé kì í ṣe ìgbàgbọ́ ẹni tó fẹ́ gba ìwòsàn gan ló ṣe pàtàkì, ṣùgbọ́n ìgbàgbọ́ ẹni tí Ọlọ́run ń lò láti ṣe ìwòsàn. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni tọ́lọ́run ń lò fún iṣẹ́ ìyanu, ó yẹ kó gbọ́ nǹkan tí mo sọ yìí wípé kò ń ṣe gbogbo ìgbà náà ló jẹ́ pé ìwòsàn ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ ẹni tó fẹ́ gba ìwòsàn. Ṣùgbọ́n ìgbà míì wà tó pé ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ tí ìwòsàn yẹn ó ní í ṣe pẹ̀lú, ó ní ìgbàgbọ́ ẹni tí Ọlọ́run ó lò láti ṣiṣẹ́ ìwòsàn yẹn. Ìgbàgbọ́ ẹni tí Ọlọ́run ó lò láti ṣiṣẹ́ ìwòsàn yẹn là ń pè ní ìgboyà. Irú ìgbàgbọ́ yẹn là ń pè ní ìgboyà. A rí irú ẹ̀ lára àwọn ẹ̀bùn ẹ̀mí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, nítorí pé a rí ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí. Ìgbàgbọ́ yẹn ìgboyà ni. Ìgboyà yẹn sì lélẹ́yìí kì í dédé jẹ́ tí èèyàn, ó máa ń wá nípa wípé èèyàn fara ẹ̀ jìn fún àdúrà ni.
Torí pé a rí i pé àwọn àpọ́stélì, àwọn ọmọlẹ́yìn Kristi, Jésù ti pè wọ́n, ó ti fún wọn ní agbára. Síbẹ̀síbẹ̀ wọn ò lè wo aláìsàn sàn. Nínú ìwé Mátíù orí 17, nígbà tí oníwárápá wá sọ́dọ̀ wọn, wọn ò lè wò sàn. Jésù sì sọ fún wọn pé ó ní pé irú eléyìí kì í jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Ṣùgbọ́n tí ó kọ́ sọ fún wọn nígbà tí wọ́n sọ pé kí ló dé tí ó jẹ́ wípé a lè wò sàn, a lè wo ẹni sàn, kí ló dé pé a lè lé ẹ̀mí èṣù yẹn jáde? Ó ní nítorí àìgbàgbọ́ yín ni. Nítorí náà àìgbàgbọ́ wà nínú wọn. Nípa àìgbàgbọ́ yẹn, iṣẹ́ ìyanu tó yẹ kó ṣẹlẹ̀ kò di ṣíṣe. Ṣùgbọ́n ó sọ fún wọn wípé láti fi ìgbàgbọ́ yẹn síbẹ̀, irú ìgbàgbọ́ tí Jésù ń sọ yẹn kò ń ṣe ìgbàgbọ́ pé mo kàn gbọ́rọ̀, kò ń ṣe ìgbàgbọ́ wípé, kò ń ṣe ìgbàgbọ́ kan náà tá à ń sọ wípé ó ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run rárá. Ìgbàgbọ́ yẹn ìgboyà ni. Ní wọ́n sì sọ wípé báwo nìyẹn ṣe ń rí ìyẹn o? Nípa ààwẹ̀ àti àdúrà yẹn ni pé nípa wípé ìránṣẹ́ Ọlọ́run yóò fi ara rẹ̀ sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ó lè lò ó nínú ìfarahàn agbára rẹ̀. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ìwé ìsàn àpọ́sítélì orí 14 tá a ti ń ṣàlàyé yìí. Láti inú ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11 ni a ó ti bẹ̀rẹ̀ lọ́la. Jésù Kristi ni Olúwa. Àmín.